Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn orísun ìsọtẹ́lẹ̀ apá kẹta. Àkọ́sórí wa lárí nínú ìwé Àìsáyà orí 55 ẹsẹ̀ 11. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi tí ó ti ẹnu mi jáde yóò rí, kì yóò padà sọ́dọ̀ mi lófo, ṣùgbọ́n yóò ṣe èyí tí ó wù mí, yóò sì máa ṣe rere nínú ohun tí mo rán an. Àìsáyà orí 55 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Sámúẹ́lì kínní orí kẹta, a ó kà láti ẹsẹ̀ 19 dé ẹsẹ̀ 21. Sámúẹ́lì ń dàgbà, Olúwa sì wà pẹ̀lú rẹ̀, kò sì jẹ́ kí ọ̀kan nínú ọ̀rọ̀ rẹ̀ wọ̀n-ọn-nì bọ́ sílẹ̀. Gbogbo Ísírẹ́lì láti Dánì títí ó fi dé Beerṣeba mọ̀ pé a ti fi Sámúẹ́lì kalẹ̀ ní wòlíì fún Olúwa. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ tí a ó ti dánu ẹ̀kọ́ yìí dúró. Olúwa sì ń fi ara hàn án ní Ṣílò, nítorí tí Olúwa ti fi ara rẹ̀ hàn fún Sámúẹ́lì ní Ṣílò nípa ọ̀rọ̀ Olúwa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lónìí, mo máa ṣe ìkádìí ìdánilẹ́kọ̀ọ́ tí mo bẹ̀rẹ̀ ní ọjọ́ 2 sẹ́yìn nípa ṣíṣe àgbéyẹ̀wò àwọn ìsọtẹ́lẹ̀ tó wá láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́. Ní àwọn ọdún sẹ́yìn, Ọlọ́run sọ fún mi pé kí n wọ agbádá méje lọ sí ọ̀kan nínú àwọn ètò wa. Bí ó tilẹ̀ jẹ́ pé ó mọ̀ pé mi ò fẹ́ràn láti máa wọ èyíkéyìí agbádá rárá, ká má tilẹ̀ sọ pé wíwọ méje ní ẹ̀ẹ̀kan ṣoṣo. Kódà fún àwọn tó fẹ́ràn láti máa wọ agbádá, wíwọ méjì papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo yóò dàbí àdàmọ̀dì, ká má tilẹ̀ sọ pé méje. Ìtọ́ni yìí ṣe àjèjì, ṣùgbọ́n nítorí mo mọ ohùn rẹ̀, mo gbọ́ràn. Lẹ́yìn náà, ó ní kí n jó fún ìgbà díẹ̀ kí n sì fi wọ́n sí orí pẹpẹ lẹ́yìn náà. Mo tún gbọ́ràn. Ó sì wí pé, jẹ́ kí ẹnikẹ́ni tó ní ìṣòro kan fi ọwọ́ kan ọ̀kan nínú àwọn agbádá náà, ṣùgbọ́n kí wọ́n má dì wọ́n mú. Mo jẹ́ iṣẹ́ náà fún ìjọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì wá síwájú láti fọwọ́ kan àwọn agbádá náà. A parí ìsìn bí aago 8 àárọ̀, mo sì padà wọ inú ìyàrá àdúrà mi. Ní nǹkan bí aago 5 ìrọ̀lẹ́, mo gbọ́ pé wọ́n ń kanlẹ̀kùn. Nígbà tí mo ṣí ilẹ̀kùn, àwọn ọmọ ìjọ kan sọ fún mi pé ọkùnrin kan ti fẹ́ kú. Wọ́n ṣàlàyé pé ọkùnrin náà ti di ọ̀kan nínú àwọn agbádá náà mú, ó ń sọ pé ìṣòro òun gbà ju kí òun kàn fi ọwọ́ kàn án lásán, ó sì ti ń gbọ̀n gidigidi láti ìgbà yẹn. Àwọn aṣọ yẹn jọ aṣọ lásán nítorí Ọlọ́run ti sọ ìtọ́ni nípa wọn àti fi agbára kún wọn. Mo ní láti bẹ Ọlọ́run kí ọkùnrin náà tó dẹ́kun gbígbọ̀n. Ní àìpẹ́ lẹ́yìn ìgbà náà, mo rìnrìn àjò lọ sí òkè òkun fún ọ̀kan nínú ètò wa. Ọlọ́run sì sọ fún mi kí n mú ọ̀kan nínú àwọn agbádá náà pẹ̀lú mi. Ní àsìkò ìsìn, mo sọ fún ìjọ pé kí wọ́n fi ọwọ́ kan agbádá náà nìkan ni, kí wọ́n má ṣe dì í mú.
Ọkùnrin kan nínú ìjọ sọ pé, "Irú pálapàla wo nìyẹn?" Ṣùgbọ́n ó tẹ̀síwájú láti fi ọwọ́ kan aṣọ náà. Ọkùnrin náà ní irin ní ẹ̀yìn rẹ̀, èyí tí ó mú kí ó lè dúró sókè. Lójú ẹsẹ̀ tí ó fi ọwọ́ kan agbádá, irin ẹ̀yìn rẹ̀ kán sí wẹ́wẹ́, ó sì gba ìwòsàn rẹ̀. Olùfẹ́, nígbà tí Ẹ̀mí Mímọ́ bá ń sọ̀rọ̀, ohunkóhun tí ó bá sọ yóò ṣẹ dandan. Kò sí bí àwọn ọ̀rọ̀ kan ṣe lè dùn létí bí ọ̀rọ̀ wèrè tó, nígbà tí Ọlọ́run bá jẹ́ orísun rẹ̀, wọn kò ní jábọ́ sílẹ̀. Láti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ẹ̀wẹ̀, o gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ẹ̀mí Mímọ́ kí o bá lè mọ ìyàtọ̀ láàárín ohùn rẹ̀, ohùn èṣù àti ohùn ẹ̀mí inú rẹ. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Olúwa mi, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú rẹ sí i kí n bá lè gbọ́ ohùn rẹ dáadáa. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kọ́ríńtì kìíní orí 10, orí 11, orí 12 àti orí 13 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtà Bólúwa Rìn.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.